Tí wọ́n bá lọ wàásù ìhìnrere fún ẹlòmíràn tó bá jẹ́ wípé bóyá ẹni tó yẹ pé ó rí ṣe tó jẹ́ ọlọ́rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn ń wàásù fún àwọn èèyàn wípé Jésù Kristi yóò máa fún yín ní ìlọsíwájú tẹ́ bá wá sọ́dọ̀ Jésù, ẹ mójú tí ó fi wò wá ní á ní pé ah, ẹni tí ó fúnni láṣọ wọ̀ tọrùn ẹ̀ là ń kọ́kọ́ ń wò wípé tó bá jẹ́ wípé Jésù Kristi tó ń sọ yìí òun ló ń mú lọ síwájú wá ni ó fún mi lówó ni ó fún mi, ah, kí ló tí ò fún wọn náà lówó, àbó ò rí yàtọ̀ láàrin àwa méjèèjì ni. Nítorí náà a ní lẹ́nu ọ̀rọ̀ láti lè bá wọn sọ̀rọ̀ nípa Jésù, nítorí wípé ìhìnrere tí ò tọ́ là ń wàásù fún wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín náà. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fún wa ní etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó kalẹ̀ nínú ayé wa, kó yí ayé wa padà. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn nínú ayé wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tá ó gbọ́ lónìí kó di okun fún wa, kó sì di ìbùkún fún ayé wa pẹ̀lú. Kí ìgbàgbọ́ wa kí ó lè rinlẹ̀ dáadáa nínú yín, ká lè ní okun láti tẹ̀lé yín àti láti rìn nínú ọ̀nà yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń ṣe ẹ̀kọ́ kan lónìí tá a pè ní orúkọ rẹ̀ ní Olùgbàlà. Ẹ̀kọ́ tòní yìí kò ń ṣe àwọn ẹ̀kọ́ bóyá tó gùn tó yẹ kí bóyá a ó ṣe fún bí ọjọ́ 7 tàbí ọjọ́ 2 tàbí òní nìkan ni a ó ṣe ẹ̀kọ́ tòní tá a pè ní orúkọ rẹ̀ ní Olùgbàlà. Ní kíákíá, ẹ jẹ́ ká lọ sínú ìwé Mátíù orí kìíní. Mátíù orí kìíní ẹsẹ̀ 21, ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. A ó rí i pé ńbẹ̀ yẹn a pè Jésù Kristi ní Olùgbàlà. A pè ní Olùgbàlà yẹn ni a sọ pé òun ni yóò sì gba àwọn ènìyàn rẹ̀ là. A ó sì rí i pé tá a bá sọ pé ní olùgbàlà fún àpẹẹrẹ ní ìsìn nínú èdè wa, nínú èdè Yorùbá, tá a sọ pé olùgbàlà, kí ni olùgbàlà túmọ̀ sí? Olùgbàlà túmọ̀ sí wípé nǹkan kan wà tí ẹni yẹn fẹ́ gbà wá là kúrò nínú ẹnìyẹn, tàbí tí ẹni yẹn máa ń gbà wá là kúrò nínú ẹnìyẹn, nítorí pé ọ̀rọ̀ méjì ńlá papọ̀ àti a pè ní olùgbàlà. Nínú ọ̀rọ̀ tó ti wá gangan ni kí ni òun gangan ni ìgbàlà. Ìgbàlà, ìgbàlà, ìgbàlà túmọ̀ sí wípé ewu kan wà nìyẹn, torí pé tí ò bá sí ewu kò kì í sí ìgbàlà. Nínú kó jẹ́ pé ewu tàbí ìṣòro tàbí ìdojúkọ kan wà tó jẹ́ pé ènìyàn ní, ẹni tó wá lágbára láti gbà wá là kúrò nínú ẹ̀ tàbí tó bá ní ìfẹ́ sí i láti gbà wá kúrò nínú ìṣòro yẹn tàbí ìdojúkọ nǹkan tá a dojúkọ yẹn, ẹni yẹn là ń pè ní kíni o, là ń pè ní olùgbàlà. Nítorí náà tí a bá sọ wípé Jésù Kristi jẹ́ olùgbàlà, kò ń ṣe nǹkan tá à ń gbọ́ fún ìgbà àkọ́kọ́, nǹkan tá a máa ń gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì tó yẹ ká bi ara wa léèrè ni wípé tá a bá sọ wípé olùgbàlà, ìbéèrè pàtàkì ni wípé ìgbàlà kúrò nínú kíni? Torí pé ní ìsìn téèyàn bá wá bá yín tó bá sọ wípé à, mo jẹ́ olùrànlọ́wọ́, a ó béèrè lọ́wọ́ ara wa pé irú ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe fún mi? Nítorí pé oríṣiríṣi nǹkan lèèyàn lè nílò ìrànlọ́wọ́ fún. Bóyá èèyàn ò lówó lọ́wọ́ ni a lè sọ pé à, bóyá nǹkan tí olùrànlọ́wọ́ yẹn wà fún nìyẹn. Bóyá ìṣòro mìíràn wà tó jẹ́ wípé à ń kojú tí ẹni yẹn fẹ́, tẹ́ni yẹn ní ojútùú sí ìṣòro yẹn tàbí tó fẹ́ bá wa tán ìṣòro yẹn, a lè perú ẹni bẹ́ẹ̀ ní olùrànlọ́wọ́. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni olùgbàlà rí. Olùgbàlà, ìbéèrè pàtàkì ni wípé kí ni nǹkan tó gbà wá kúrò nínú ẹ̀? Nítorí pé ṣé rí, ẹnikẹ́ni tí ò bá níṣòro kò nílò olùrànlọ́wọ́, kò sì nílò olùgbàlà, nítorí pé kò níṣòro. Bó ṣe rí nìyẹn. Nítorí náà a ó tọpinpin, a ó ṣàyẹ̀wò wípé kí ni ìṣòro tí olùgbàlà tó ń gbanilà kúrò nínú rẹ̀. Ẹ jẹ́ ká kà láti inú, màá sì padà sínú ẹsẹ̀ Bíbélì tá a kà yẹn, ìyẹn ìwé Mátíù orí kìíní ẹsẹ̀ 21 yẹn. Ṣùgbọ́n ká tó padà sínú ẹ̀, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn gbólóhùn kan tá a kọ sílẹ̀ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ẹnikẹ́ni tó bá nílò olùgbàlà túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ní ìṣòro kan tàbí òmíràn. Mo ti ṣàlàyé yẹn.
A wá sọ wípé nítorí náà, tí a bá sọ wípé gbogbo aráyé ló nílò olùgbàlà, ó túmọ̀ sí wípé gbogbo ènìyàn ni ó wà nínú ìṣòro kan nìyẹn. Ìyẹn ni wípé tá a bá sọ pé gbogbo èèyàn ló nílò olùgbàlà, tá a bá sọ pé àṣẹ ti pé Jésù Kristi lólùgbàlà, a sì máa ń Bíbélì pè lólùgbàlà jàre, a sì máa ń wàásù rẹ̀ fún gbogbo aráyé. Nítorí náà, ó gbọ́dọ̀ jẹ́ wípé nǹkan tí Jésù Kristi mú wá gẹ́gẹ́ bí ìgbàlà, ó gbọ́dọ̀ jẹ́ wípé nǹkan tó tọ́ sí gbogbo aráyé. Ìgbàlà yẹn gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú ìṣòro tó jẹ́ pé gbogbo ènìyàn ló ní. Tá a bá fọwọ́ síbẹ̀ yẹn, ẹ jẹ́ á sáré lọ wo inú ìwé Lúùkù, inú ìwé Lúùkù orí 4. Màá sọ díẹ̀ tí mo fi tọ́ka wá sí ìwé Lúùkù orí 4. Ìwé Lúùkù orí 4, tá bá wo ẹsẹ̀ 18, Jésù Kristi wọnú tẹ́ḿpìlì lọ, ó ń ka ìwé wòlíì Àìsáyà, nítorí kí bí wọ́n ṣe máa ń ṣe láyé ìgbà yẹn nìyẹn. Tí wọ́n bá wọnú tẹ́ḿpìlì lọ, wọ́n á gbé ìwé àwọn wòlíì tàbí òfin Mósè, wọ́n á máa kà á fún àwọn tó bá jẹ́ olùjọ́sìn nínú tẹ́ḿpìlì ìgbà yẹn. Nítorí náà, nǹkan tí Jésù Kristi náà ń ṣe lélẹ́yìí. Ẹ jẹ́ ká wo ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18. Ó sọ nípa abala àsọtẹ́lẹ̀ àwọn wòlíì tó ní í ṣe pẹ̀lú òun gangan fúnra ẹ̀. Ó ní, ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. A ó rí i pé níbí báyìí, nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì yìí ló fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ oníwàásù tí wọ́n fi máa ń sọ wípé ìgbàlà wípé ó ní í ṣe pẹ̀lú ìṣòro tí ẹnì kọ̀ọ̀kan wa bá ní. Fún àpẹẹrẹ ní ìsìn, wọ́n lè sọ wípé tí èèyàn bá wà nínú àìsàn kan, wípé ìgbàlà fún ẹni yẹn ó ní kí ó gba ìlera kúrò nínú àìsàn yẹn. Bóyá ẹni tí ò lówó lọ́wọ́, wọ́n lè sọ wípé ìgbàlà fún ẹni yẹn ó ní wípé kó máa ní ìlọsíwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó ń ṣe nǹkan tó tọ́. Ẹsẹ̀ Bíbélì yìí sì ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ bẹ́ẹ̀, nítorí pé wọ́n sọ wípé a ó rí i pé nǹkan tí Jésù Kristi mú wá ọ̀pọ̀lọpọ̀ ni nígbà tó sọ wípé òun wàásù rere fún àwọn òtòṣì, òun ṣe ìwòsàn fún àwọn ọkàn oníròbìnújẹ́, àti ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, àti ìtúríran fún àwọn afọ́jú. A ó rí i pé àwọn tó sọ yẹn kò ń ṣe gbogbo èèyàn ló wà nípò yẹn. Ìyẹn ni pé kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́ òtòṣì, kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́ oníròbìnújẹ́, kò ń sì ń ṣe gbogbo èèyàn ló wà ní ìgbèkùn, kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́ afọ́jú, nítorí pé ó sọ wípé ìtòríran fún àwọn afọ́jú. Kò ń ṣe gbogbo èèyàn ní à ń pa lára. Nítorí náà, nǹkan tí Jésù Kristi mú wá, ó wà fún gbogbo ènìyàn, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí, kò ń ṣe gbogbo èèyàn ló wà ní ipò yẹn, kò ń ṣe gbogbo èèyàn ló wà nípò yẹn. Nǹkan tí mo fẹ́ fàyọ mi báyìí, tí mo fi ṣàlàyé, tí mo fi tọ́ka wá sí báyìí, òun ni wípé mo fẹ́ fi yé wa wípé nǹkan tí Jésù Kristi ń sọ ń bí báyìí, nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan ẹ̀mí ni. Nítorí náà, àwọn afọ́jú tó ń sọ, àwọn ìgbèkùn tó ń sọ, àwọn oníròbìnújẹ́ tó ń sọ, kò ń ṣe àwọn tá a mọ̀ tí wọ́n wà nípò yẹn nípa ti ara ló ń sọ. Ipò ti ẹ̀mí, ipò tí aláìgbàgbọ́ wà, ẹni tí ò tí ì rí ìgbàlà lọ́dọ̀ Jésù Kristi, ipò tó wà nípa ti ẹ̀mí, ó ní àwọn ipò tí Jésù Kristi ń ṣàlàyé yẹn. Nítorí náà, àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní pé tá a bá sọ pé ìgbàlà, wípé ọ̀rọ̀ èdè Gíríìkì tí wọ́n lò fún ìgbàlà, òun náà ń pè ní soteria. Soteria, wọ́n ní soteria yìí, wọ́n ní oríṣiríṣi nǹkan ló lè túmọ̀ sí. Ó lè túmọ̀ sí wípé bóyá kí ìgbésí ayé èèyàn máa lọ síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rárá, rárá. Soteria yìí, ìgbàlà ní lóòótọ́, ṣùgbọ́n nǹkan tá a lò fún, a ó rí ní ìsìn. Ẹ jẹ́ á padà sínú ìwé Matthew, Matthew orí 1, Matthew orí 1 ẹsẹ̀ 21 tá a kà lẹ́ẹ̀kan yẹn, tá a kà níbẹ̀rẹ̀, ẹ jẹ́ á tún kà. Ó ní pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, ìgbàlà kúrò nínú kíni Jésù Kristi mú wá? Ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ wo ìwé Jòhánù, ìwé Jòhánù 1, ìwé Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 2. Ó ní òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, Kì í ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Ó ní pé òun ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Nítorí náà, sẹ́yìn tí mo ìgbà tí mo bẹ̀rẹ̀, mo sọ fún wa wípé kò ń ṣe gbogbo wa pátápátá la wà nípò àìlówó lọ́wọ́, àìnígbéga tàbí ipò ìdùbúlẹ̀ àìsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe gbogbo èèyàn ló wà nípò yẹn. Àwọn kan wà tó wà nípò yẹn àmọ́, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ló wà nípò yẹn ní gbogbo ìgbà. Lóòótọ́ lóòótọ́, nípa agbára rẹ̀, nípa agbára Ọlọ́run, nípa ìfarahàn agbára Ọlọ́run, Ọlọ́run ń tan irú ìṣòro náà bẹ́ẹ̀. Àsọpọ̀ Ọlọ́run ò tàn irú ìṣòro bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tá à ń gbìyànjú láti ṣàlàyé ní ìsìn ni pé ìgbàlà. Màá sì sọ ìdí ẹ̀ tó jẹ́ kí mo fi ń sọ ìgbélé yìí, ó ní ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀, màá ṣàlàyé. Ìgbàlà túmọ̀ sí ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Nǹkan tó sọ, ó ní pé òun ni yóò sì gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹsẹ̀ gbé ìdáwákà yóò wá sọ pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀. Ó wá sọ wípé kò ń ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ àwọn kan o, ó ní fún gbogbo aráyé. Ẹ̀jẹ̀ ń tọ́ka. Ó ní wípé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Nítorí náà, nǹkan tí Jésù Kristi mú wá kò ń ṣe nǹkan tó jẹ́ kí ó tọ́ sí àwọn kan tí ó tọ́ sí àwọn mìíràn. Ìṣòro tí Jésù Kristi mú ojútùú rẹ̀ wá, ìṣòro tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn ni. Ṣé ẹ rí i pé ìhìnrere Kristi tá a bá ń wàásù, ó túmọ̀ sí wípé ìkéde nǹkan tí Jésù Kristi wá ṣe láyé. Kí ni nǹkan tó wá ṣe láyé? Tá bá padà sí ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 21 yẹn, ó ní wípé yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, nǹkan tí Jésù Kristi wá ṣe láyé ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Eléyìí ló fà á tó fi kú, eléyìí ló fà á tó fi jíǹde. Nítorí pé nígbà tí Jòhánù ṣàlàyé, Jòhánù ní pé ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Kí ni ètùtù túmọ̀ sí? Ètùtù ń tọ́ka sí ikú àtàjíǹde rẹ̀. Ó ní ètùtù yẹn ń túmọ̀ sí. Wá sọ pé ikú àtàjíǹde Kristi yẹn, òun ló jẹ́ bí ètùtù, òun ní nǹkan tá a fi ń pẹ̀tù, òun ní nǹkan tó jẹ́ ojútùú sí ìṣòro tí gbogbo èèyàn ní. A ó rí i pé ìṣòro tá à ń sọ yìí, nǹkan tí mo sọ pé kò ń ṣe àìlówó lọ́wọ́ tàbí ìṣòro kíṣòro tàbí àìrọ́mọbí tàbí ìdùbúlẹ̀ àìsàn, ìṣòro kíṣòro tàbí ìpèníjà tá a bá ń dojúkọ, kò ń ṣàwọn ní nǹkan tí à ń sọ yìí. Nǹkan tá à ń sọ yìí, òun ní ìṣòro tó jẹ́ wípé kò ní wípé pé èèyàn jẹ́ olówó, pé èèyàn jẹ́ tálákà, pé èèyàn jẹ́ èèyàn funfun, pé èèyàn jẹ́ èèyàn dúdú, pé èèyàn jẹ́ Haúsá, pé èèyàn jẹ́ Yíbò, pé èèyàn jẹ́ Faransé, pé èèyàn jẹ́ ọmọdé, pé èèyàn jẹ́ àgbà. Ìṣòro tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn ni. Pé èèyàn jẹ́ èèyàn burúkú, èèyàn jẹ́ èèyàn rere gan, ìṣòro tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn, ó ní Jésù Kristi mú ìgbàlà rẹ̀ wá. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìwàásù ìhìnrere, a lè wàásù ìhìnrere fún ẹnikẹ́ni, nítorí wípé nǹkan tá à ń wàásù rẹ̀, tá à ń ṣe ìkéde rẹ̀, nǹkan tó ní í ṣe pẹ̀lú wọn ni. A ó sì rí i pé nǹkan tó máa ń fà lélẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ oníwàásù tàbí bóyá ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó jẹ́ pé a máa ń jáde láti wàásù ìhìnrere Kristi, tá a máa ń ṣe iṣẹ́ ajíhìnrere. Ẹlòmíràn wà tó jẹ́ wípé kò tíì kọ́ ẹ̀kọ́ dáadáa nínú Bíbélì láti lè mọ̀ wípé nípa àwọn nǹkan tá à ń sọ yìí. Nítorí náà, tí wọ́n bá jáde, wọ́n máa ń lọ sọ fún àwọn ènìyàn wípé àìwá sọ́dọ̀ Kristi, gbogbo nǹkan tẹ́ ń kojú láyé yìí, gbogbo ẹ̀ àgbogbo ẹ̀ yóò lójútùú. Tàbí bóyá ṣé ìṣòro kan ló ń kojú ní lórí òwò rẹ ni, Jésù ó fún ọ lójútùú sí. Ǹjẹ́ ìṣòro kan ló ń kojú lórí ọmọ rẹ ni, Jésù ó fún ọ lójútùú sí. Lóòótọ́ lóòótọ́, àwọn nǹkan yẹn, nǹkan tí ó jẹ́ wípé ó máa ń ṣẹlẹ̀ nípa ìfarahàn agbára Ọlọ́run tàbí ìdáhùn àdúrà ni. Kò ń ṣe pé à ń sọ wípé Ọlọ́run ò kì í kò ń fi ojútùú sí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n téèyàn bá ń wàásù ìhìn rere, nǹkan tó ń pè ní ìhìn rere gangan, ó ní í ṣe pẹ̀lú ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ tó wà nínú Kristi. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ṣẹ́rí àwọn nǹkan tí mo kọ́kọ́ sọ síwájú yẹn wípé àwọn kan máa ń sọ yẹn, tí wọ́n bá lọ wàásù ìhìnrere fún ẹlòmíràn tó bá jẹ́ wípé bóyá ẹni tó yẹ pé ó rí ṣe, tó jẹ́ ọlọ́rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn ń wàásù fún àwọn yẹn wípé Jésù Kristi yóò máa fún yín ní lọ síwájú tẹ́ bá wá sọ́dọ̀ Jésù, ẹ mójú tí ó fi wò wá ní á ní pé ah, ẹni tí ó fúnni láṣọ wọ̀ tọrùn ẹ̀ là ń kọ́kọ́ ń wò, wípé tó bá jẹ́ wípé Jésù Kristi tó ń sọ yìí Òun ló ń mú lọ síwájú wá, ni ó fún mi lówó, ni ó fún mi. Ah, kí ló tí ò fún wọn náà lówó? Àbó ò rí yàtọ̀ láàrin àwa méjèèjì ni? Nítorí náà, a ní lẹ́nu ọ̀rọ̀ láti lè bá wọn sọ̀rọ̀ nípa Jésù, nítorí wípé ìhìnrere tí ò tọ́ là ń wàásù fún wọn. Ìhìnrere tí ò tọ́ là ń wàásù fún wọn. Ìhìnrere tó yẹ ká wàásù fún wọn, ó ní nǹkan tí Jésù Kristi wá ṣe láyé. Ó wá fún ìgbàlà ọkàn. Ìgbàlà sì ní í ṣe pẹ̀lú ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Nítorí owó tí ẹni yẹn ní kò sọ wípé kò jẹ́ lẹ́ṣẹ̀. Bóyá ilé tí ẹni yẹn kọ́ kò sọ pé kò jẹ́ lẹ́ṣẹ̀. Bí ayé rẹ̀ ṣe ń lọ síwájú, bó ṣe bí lọ síwájú ṣe ń bá ayé ẹ̀, kò sọ pé kò jẹ́ lẹ́ṣẹ̀. Nítorí náà, ẹ̀ṣẹ̀ ní í ṣe pẹ̀lú ipò tí gbogbo ènìyàn wà ní. Ìdí ènìyàn tí Bíbélì sọ, ó ní pé gbogbo wa ni a sáà sì ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Ó sọ pé gbogbo èèyàn pátápátá, gbogbo èèyàn, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Nítorí náà, ìwàásù ìhìnrere Kristi ó ní í ṣe pẹ̀lú ìṣòro tí gbogbo ènìyàn ní. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ nínú ìwé wa sọ wípé àríkà ní ibí yìí, ìyẹn ni pé à ń tọ́ka sí ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 2 tá a ti kà yẹn. A sọ pé àríkà ní ibí yìí wípé ikú Jésù wà fún gbogbo aráyé. Ìdí rẹ̀ ní èyí tó fi sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nígbà tí ó jíǹde pé kí wọ́n lọ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá alààyè. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jésù sọ pé kí wọ́n lọ sí gbogbo ayé, nítorí pé ìròyìn rere tí wọ́n ó máa wàásù fún gbogbo ayé ó ní í ṣe pẹ̀lú ipò tí gbogbo ayé wà. Kò ní í ṣe pẹ̀lú ipò tó jẹ́ pé àwọn kan wà ṣùgbọ́n tó jẹ́ pé àwọn mìíràn wọn ò sí níbẹ̀. A sọ pé kí ni ìṣòro yìí? Kí ni ìṣòro tí gbogbo èèyàn ní? Tá bá wo inú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, mo ti sọ nípa ẹ̀ pé gbogbo àná sáà, gbogbo ènìyàn sáà sì ṣẹ̀ tí ó sì ti kùnà ògo Ọlọ́run. A sọ pé ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí náà ni ojú rere tí Ọlọ́run fi hàn sí gbogbo ẹ̀dá nípa ríran ọmọ rẹ̀ Jésù Kristi wá san gbèsè ẹ̀ṣẹ̀ náà. A ó rí wípé nígbà tí àwọn áńgẹ́lì tí wọ́n ṣe ìkéde nípa wíwá Jésù Kristi, gbólóhùn kan tí wọ́n sọ ńbẹ̀ ó ní wọ́n ní pé ìfẹ́ inú rere sí ènìyàn, ìyẹn ni wípé ìfarahàn ojú rere Ọlọ́run sí ènìyàn ó ní wíwá Jésù Kristi jẹ́. Ọlọ́run fẹ́ gbogbo aráyé kí Jésù ò tó dé. Ọlọ́run fẹ́ gbogbo aráyé, ṣùgbọ́n ìfarahàn ọ̀nà tí Ọlọ́run fi fi hàn wípé lóòótọ́ lòun fẹ́ wa, òun ni wíwá Jésù Kristi. Nítorí nǹkan tí wíwá Jésù Kristi ó ṣe, kí ni nǹkan tí wíwá Jésù Kristi ó ṣe? Òun ni ó jẹ́ ọ̀nà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí pé Bíbélì sọ, ó ní pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, wíwá rẹ̀, ikú rẹ̀, àtàjíǹde rẹ̀ kúrò nínú òkú, ó ní ìfarahàn ojú rere, inú rere tí Ọlọ́run ní sí ènìyàn nípa wípé ó pèsè ọ̀nà àbáyọ fún wa láti kúrò ní ipò tá a wà àti láti ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Nǹkan tí wíwá Jésù Kristi tó túmọ̀ sí nìyẹn. Tá bá wo inú ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 47, yẹn ní orí 24 ẹsẹ̀ 47, ó ní àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ lí orúkọ rẹ̀ lí orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerusalem lọ. A ó rí i pé nígbà tó sọ pé ká wàásù ìrònúpìwàdà, ó mẹ́nu bà nǹkan méjì tó yẹ pé wọ́n ó máa wàásù. Nǹkan tá à ń sọ ńbẹ, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn lẹ́yìn ìgbà tí Jésù Kristi ti jíǹde ni o, tí ó ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Wọ́n á sọ pé ká wàásù kí ni o? Ìrònúpìwàdà, ìrònúpìwàdà àti kí ni o? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ bá ti máa ń gbọ́ mi máa ń sọ nípa ìlànà kan tí àwọn olédè Gẹ̀ẹ́sì nínú ẹ̀kọ́ theology tí wọ́n máa ń pè ní TSKS. TSKS yẹn ni wọ́n fi máa ń sọ ní ó sọ nípa bí àwọn tí wọ́n ń sọ èdè Greek, torí pé èdè Greek ni wọ́n fi kọ Bíbélì, kò ń ṣe èdè Yorùbá, wọ́n ṣe ògbufọ̀ rẹ̀ sí èdè yìí ni. Nítorí náà, nínú èdè yẹn wọ́n máa ń so ọ̀rọ̀ méjì pọ̀ nígbà mìíràn, kò ń ṣe ní gbogbo ìgbà. Nígbà mìíràn wọ́n lè so ọ̀rọ̀ méjì pọ̀ tó jẹ́ wípé nǹkan kan náà ni wọ́n túmọ̀ sí, nǹkan kan náà ni wọ́n ní lọ́kàn láti sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé yóò dàbí àpé nǹkan méjì ni wọ́n ń sọ ní. Irú ẹ̀ ó ń ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ tá a kà yìí. Nígbà tó sọ wípé kí wọ́n wàásù ìrònú pìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀, nǹkan tó ń sọ níbẹ̀ yẹn náà ni nǹkan kan péré, nǹkan kan péré. Ó ní wípé ìrònú pìwàdà tí wọ́n ń sọ, òun náà ni ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìrònúpìwàdà tí wọ́n ń sọ ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ rí i pé tó bá sọ pé ìrònúpìwàdà, sẹ́yìn pé fún àwa Nínú èdè wa, nínú èdè Yorùbá, nǹkan tí ìrònúpìwàdà túmọ̀ sí ó yàtọ̀ sí nǹkan tí ìrònúpìwàdà túmọ̀ sí fún àwọn tí wọ́n kọ Bíbélì ní èdè wọn, ní èdè Greek nígbà yẹn. Ó yàtọ̀. Ìrònúpìwàdà fún àwa tiwa tó jẹ́ pé à ń sọ èdè wa yìí tàbí àwọn tó ń sọ èdè Gẹ̀ẹ́sì náà tí wọ́n ń pè ní repentance, ó ní wípé kéèyàn yí padà nínú, kéèyàn yí ọ̀nà ayé rẹ̀ padà. Nǹkan tó ń pè ní ìrònúpìwàdà nìyẹn, pé èèyàn yí padà, nǹkan téèyàn ń ṣe tẹ́lẹ̀ èèyàn ò ṣe mọ́. Nǹkan tó ń pè ní ìrònúpìwàdà nìyẹn. Ṣùgbọ́n nínú èdè tí wọ́n fi kọ́, ìtumọ̀ rẹ̀ ó jinlẹ̀ jù yẹn lọ. Ìtumọ̀ rẹ̀ ó ní í ṣe pẹ̀lú òye. Ìyẹn ni pé kéèyàn kọ́kọ́ yí òye rẹ̀ padà. Tí nǹkan téèyàn mọ̀ tó bá ti yí padà, yóò wá jẹyọ nínú ìṣe ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ọ̀rọ̀ tí wọ́n lò fún ìrònúpìwàdà náà ń pè ní metanoia. Meta ó túmọ̀ sí kéèyàn kúrò láti ibì kan lọ sí, kéèyàn kúrò ní ipò kan lọ sí ipò mìíràn ní wọ́n ń pè ní meta. Tó máa sọ pé nous, ibẹ̀ ni wọ́n ti mú knowledge nínú èdè Gẹ̀ẹ́sì jáde. Ìyẹn ni wípé ìmọ̀ téèyàn, ìyẹn ni pé kéèyàn kúrò nínú ìmọ̀ kan kó bọ́ sínú ìmọ̀ mìíràn. Ìyẹn ni wípé kéèyàn yí ìmọ̀ rẹ̀ padà, kóyàn ní òye titun. Téèyàn bá ti ní òye titun yẹn, kí ni nǹkan tó pè? Ó pè ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀nà tí wọ́n rò pé àwọn fi lè bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó ní pé nípa títẹ̀lé òfin. Ṣùgbọ́n tí wọ́n bá yí òye wọn padà wípé ọ̀nà tá a fi ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, tá a fi tẹ́ Ọlọ́run lọ́rùn, kò ń ṣe nípa iṣẹ́ òfin o, ṣùgbọ́n nípa ìrònúpìwàdà, nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, nípa ìrònúpìwàdà sí ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Jésù, tó wá nípa ikú àtàjíǹde Kristi. Ní nǹkan tó ń sọ ní ìdí ẹ̀ ní wọ́n fi pè ní pé kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé kí á wàásù ìrònúpìwàdà èyí tí í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn nítorí náà ìwàásù ìhìnrere Kristi ó ní kí ni o? Ìkéde ìdáríjì ẹ̀ṣẹ̀. Káwọn èèyàn lè mọ̀ wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ wà nínú Jésù Kristi. Tí wọ́n bá sì ti gbà, tí wọ́n bá sì ti gbàgbọ́ nínú ìhìnrere yẹn, kí ni nǹkan tí yóò jẹ́ tiwọn? Nǹkan tí yóò jẹ́ tiwọn náà ni ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Jésù Kristi. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tí a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a fi tì ní oṣù kínní. Ẹ̀kọ́ tá a fi tì ní oṣù kínní, òun náà ni àlàyé ìwé Gálátíà lẹ́sẹẹsẹ tí mo sọ pé a ó tẹ̀síwájú nínú rẹ̀ ní oṣù kejì. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.